Àṣànà Bukky Jesse voice Àṣànà. Nígbà tó dé náà bá bẹ̀rẹ̀ sí ní penetrate. Ẹ má gbàgbé pé plan ti wà ńlẹ̀ fún Mohbad nígbà tọmọ yẹn ti bímọ. Kí ni Mohbad ṣe tó dáràn sí lọ́wọ́ Wùmí? Wetin be this one like this? Ìyàwó mi sódà tọrọ mi pin, ó fi mí sílẹ̀, mo ń fa sìgá o káàkiri lọ́dọ̀ àwọn àbókí ó wáyé. N tí Mohbad dáràn sí, mo sọ analysis ẹ̀ sẹ́yìn wá bí ṣe. Mo ní ní August, nígbà tí Wùmí àlóyún tó wà nínú Wùmí lọ ṣe DNA. Àṣànà, go and do the DNA test. Mohbad ó challenge ẹ̀. Wùmí ti kọ́kọ́ lọ bí orí tán fọ́ngi, bóyá oṣù kan ní àbí méjì tó fi fi Mohbad sílẹ̀. Mohbad ńgbà náà ó sì wà pẹ̀lú Naira Marley, bọ̀ kò fi gbogbo ara dúró lọ́dọ̀ Naira Marley. Òun àti Bella náà jọ máa ń ṣe dáadáa. Wùmí fi Mohbad lẹ̀ torí ọ̀rọ̀ DNA, NDLEA tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Inú ọmọ yìí ò kì í sábà dùn, but ó sì wà pẹ̀lú ilé tí Naira Marley gbà fún wọn, ó sì máa lọ bẹ̀. Ó sì ń lo Túndé tí ń ṣe àbúrò Naira Marley as a manager. Ní August ní Mohbad, July ṣé 22 àbí kinní kan ní Mohbad release orin "Ìyàwó mi sódà tọrọ mi pin". Ẹ máa gbọ́ o, èèyàn kọ orin jáde ní August, July towards ending, "Ìyàwó mi sódà tọrọ mi pin, ó fi mí sílẹ̀, mò ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí." Ìgbà yẹn ni voice note yẹn jáde. Mo sọ fún yín nígbà náà bí sọ fún yín? I told you. Ó fi Mohbad lẹ̀, Mohbad ń pè ó, lóun ò ní feelings fún Mohbad mọ́. Mohbad wá sọ fún pé ìgbà tó mọ̀ pé ò ní feelings fún mi, kí ló dé tó sì wà nínú ayé mi fún 7 to 8 years? Kí ló dé tó sì wà nínú ayé mi nígbà tó mọ̀ pé ò ní feelings fún mi? Ó lóun ò nífẹ̀ẹ́ mọ́. Ìgbà yẹn ni ó wá sọ àwọn ọ̀lọ́ọ̀tọ̀ fọ̀rọ̀ fún ọlọ́ngbà náà. Ẹ tí sílé àwọn ọ̀rọ̀ yẹn ni Mohbad fi lọ kọrin pé owó òun nìkan ló nídìí, kò nídìí kankan. Ó ro Mohbad pin nírò pé kò ní nǹkan kan àti nǹkan tọmọ yẹn ń go through, torí wípé ó wà l'under Naira Marley, kò tí ì ní freedom. Ó dẹ̀ mọ̀ pé wọ́n lè fi ilẹ̀ àsì freedom. Ẹ wo Zinoleesky, ó sì wà lọ́dọ̀ Naira Marley, kò ní freedom. Òun ni ti Mohbad náà kò ní freedom. Òun dẹ̀ ní ó fẹ́ máa ga, ó fẹ́ máa ṣe bíi màdámù, ọmọ òṣì ẹlẹ́ṣẹ̀ tí ń rí bí ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́, olójú bí ojú àyíyé, olójú bí ojú ọ̀bọ, bí ẹ̀pà tí wọ́n yan. Bukky Jesse, olójú ẹ̀ dàbí ojú ẹ̀pà tán yan. V ni ojú rẹ̀ dàbí V V. Now ẹ bá ń tap, ẹ bá ń like. Tí TikTok mi bá ti ń ṣe dáadáa, come to my Facebook, come and watch me live and direct. Come to my Facebook and help me to like and love and share. Transformer logo. Now nígbà tó wá, ẹ wá wojú, ẹ mọ̀ pé ìyẹn bí ẹ pé bóyá bíi May, ẹ bíi July ń ló ti fi Mohbad lẹ̀. Ó wá di July, Mohbad wá gbórin jáde. Ṣé mọ̀ pé bóyá ending of May, June, bóyá ló ti fi Mohbad lẹ̀. Gbogbo July yẹn, òun àti Mohbad ò sọ̀rọ̀ rárá. Ó wá di August, nígbà tí Mohbad wá sọ̀rọ̀, ẹ mọ̀ gbọ́, ìgbà tí Mohbad wá kọ orin yẹn, tó ṣe orin jáde, tó ṣe orin yẹn jáde, Mohbad wá kọrin pé "Ìyàwó mi sódà tọrọ mi pin, ó fi mí sílẹ̀, mọ́ fa sìgá." Ó ti ka mọ́ the king south and new west, the king, the south and new west, south and new west. Wọ́n fẹ́ bá mi sá owó onìkan ló ń chase, money chaser. Owó nìkan ló wà after. Kò sí nǹkan míì tó nídìí inú ayé Mohbad ju money lọ. It's only money. Kò dẹ̀ lè lọ jalè, kò dẹ̀ lè gé orí Naira Marley, tó bá fún náà ló fún ẹ. Now ó wá di August, bóyá tó towards ending of July, nígbà tó rí pórin yẹn jáde, Wùmí bá dé, náà bá tọ́ra wọn wò, náà bá tọ́ra wọn wò. Kò tí ì pẹ́ o, bóyá ló bá lòun lóyún, bóyá l'August yẹn nígbà tó rí yẹn jáde. Kò tí ì dé gan ní August. August 4 ni Mohbad gbé fídíò orin yẹn jáde. August 4 ni Mohbad release Peace.
Ìyàwó mi sódà tọrọ mi pin, ó fi mí sílẹ̀, mò ń fa sìgá káàkiri lọ́dọ̀ àwọn àbókí ọ̀hún wáyé. August 4 ni. Ẹ̀yin ará mi nínú ilé, kò tí ì dé o, ó wá kù díẹ̀, bóyá bíi going to kínní náà bá láwọn lóyún. Ó dẹ̀ ti mọ̀ pé wọn bí Mohbad dá, Mohbad gò mọ̀ mọ́ lóyún náà bá gbóyún òfòdé náà bá láwọn lóyún lọ́gọ́sì. August tí wọ́n dẹ̀ láwọn lóyún, ìgbà yẹn náà lọ́mọ àkọ́ tàwọn ti bí náà kú. Ọmọkùnrin tí wọ́n náà kú lọ́gọ́sì 20. August 20 tọmọkùnrin tí wọ́n kú báyìí làwọn náà bá láwọn lóyún. Lẹ̀rú bá bà wọ́n pé mọ́ jẹ́ ń túfọ́ o. Ṣùgbọ́n wọ́n monitor wọn. Kábíyèsí o, mo ti lóyún o. Eré pátá ṣe, èmi ò lè fẹ́ rú ẹ̀. Kí ni fi rú ẹ̀ ṣe? Kò jọra wọn. Wọ́n sì ti mọ̀ pé wọn ò lè fẹ́ wọn torí àwọn mọ̀mọ́ tó ń bẹ́nu ilé, mọ̀mọ́ Ṣẹ̀kínà náà bá gbé lọ fún bọ̀dá wa. Ni bọ̀dá bá ń wò báyìí nígbà tí wọ́n láwọn ṣe baby shower. Sẹ́mi mo ní kinní tó wà nù rẹ̀ yìí? Èmi mọ̀ kọ́, ọmọ gbé wá fún mi mọ̀ ni. Ó dà, kò sí wàhálà, a máa wà ókè. Sẹ́mi mo ní? Èmi kọ́ mo lóyún. Ìwọ tó ti fi mílẹ̀ láti May, June, ọyìn rí ọ. Ó di July, mo rí pé ńgbà tí ròdù fẹ́ pa mí, mo bá kọrin ìyàwó mi sódà tòrò mí pin, August sọ̀rọ̀ mí pin. Ó wá di bíi 20 kìíní kò ló gbóyún dé olóyún fún mi. Nígbà ó di ló bá di pé ó fẹ́ máa control Mohbad, control yẹn pọ̀. Ó wá ní tó ó wá fún Mohbad ní condition pé tó bá fẹ́ kó ń fẹ́ Túndé tó ń ṣe mánéjà yẹn, òun ò nídìí, kò gbúdọ̀ gba Túndé mọ́, torí Túndé òun ò like ẹ̀, torí Túndé máa ń sọ̀rọ̀ sí i. Tọ́rọ́ ní Mohbad ká nígbà náà, ó ka igbá mọ́ lọ́wọ́ pẹ̀lú òka. Lẹ́nu Maisi ló sọ yẹn. Maisi ló ka igbá mọ́ lọ́wọ́ pẹ̀lú òka. Straight straight, say my mind, how are you? Láti bí ọjọ́ 3 ẹ̀ lẹ́ńbẹ́ ń wo. Thank you for joining Tẹ́ni ọmọ ológo. Ó ló ka igbá mọ́ lọ́wọ́ pẹ̀lú òka. Ìdásẹ̀lẹ̀ ni wọ́n máa ń sọ fún Mohbad pé ó ń gẹ̀ẹ́sì obìnrin. Wọ́n ní Túndé wá ní pé òun ò kì í ṣe obìnrin, ọkùnrin, because gbogbo wọn mọ̀ pé Mohbad kan ló lọ́mọ yẹn. Wọ́n mọ̀ pé òpó fún kọ́ ló lóyún torí Wùmí ti lọ. Ó wá wọ́n wá rí i pé Wùmí tún wọ́n tún wá ń control. Túndé wá sọ̀rọ̀ sí Mohbad pé ó sọ lẹ́yìn ni o pé sóun jọ Mohbad tó yẹ pé obìnrin ló ń control. Wọ́n wá sòfófó fún Mohbad bí Mohbad ṣe kóra rẹ̀ lọ sílé Naira Marley ní October 30 àbí nǹkan. Anyways, bó ṣe kó lọ bẹ̀ nu ló lóun fẹ́ lọ jà pẹ̀lú Túndé. Ó débẹ̀ ní Naira Marley bá sí àwọn èèyàn lẹ̀ fún, ó ní kàn lù bí kúkú bí yíyẹ. Naira Marley sí àwọn èèyàn lẹ̀, ó ní kàn nà bí gbogbo àwọn máìsì wọn náà já aṣọ wọn dànù, wọ́n já aṣọ wọn. Ìtorí ẹ̀ ní Mohbad fi wá lóun òun ò fẹ́ Túndé mọ́. Wùmí ló wá introduce Ṣèyí, tòrọ́ rẹ̀ ní mọ̀, ọ̀rẹ́ ni wọ́n jọ máa ń, according to Maisi, ó ní wọ́n ń ṣe Sódómù àti Gòmórà. Ẹ sá ti mọ̀ bí ṣe sọ lálálá ńlá. Ó ní wọ́n ń lára wọn lórí bẹ́ẹ̀dì, ó ní wọ́n sì máa ń ká wọn nínú CCTV camera. Now, ẹ̀yin èèyàn mi nínú ilé ní òfófó gbogbo tẹ́ni ṣe ń ṣe bí ẹ bí mo ṣe ń ṣe òfófó ní ó pa mí. Ẹ má bínú, iṣẹ́ mi náà ní òrófó. Now, ló bá lóun ò fẹ́ mọ́ ní August, ní October ní Mohbad lóun ò fẹ́ Túndé mọ́. Ló wá introduce Ṣèyí. Wùmí ló introduce Ṣèyí sí pé Ṣèyí ló ń fẹ́, torí obìnrin ni, torí pé Túndé ò kì í sọ gbogbo bí Mohbad ṣe máa ń lá píópíó ń ta, kì í sọ fún Wùmí bí Mohbad bá ṣe fàájì, torí Wùmí fẹ́ máa control Mohbad náà fi wá fún ní Ṣèyí. Ṣèyí yẹn tó gbogbo bí tí Mohbad bá lọ, ọ̀nà máa ń send fídíò sí Wùmí bí Mohbad ṣe máa ń lá píópíó. Tọ́ ìmọ̀ pé tọ́mọ̀ bá lọ ṣoṣo, wọn máa ń gbóbìnrin fún wọn, girlfriend. Bóyá wọ́n lọ sí Kenya, wọ́n lọ sí ibì kan, Dubai, tó máa ń gbé girlfriend fún wọn. Ṣèyí máa ń record Mohbad, á wá send ẹ̀ sí Wùmí lé. Ìyẹn náà máa ń dìjà wọn ní gbogbo ìgbà. Níṣẹ́ yóò ṣì ọmọ tó dàbí bí àgékù, bí àgékù ọ̀gẹ̀dẹ̀, igi ọ̀gẹ̀dẹ̀ gbóǹkan báyìí ni. Ẹ lè like, ẹ lè raise to power three. Don't call me for now, I don't pick up, get out. If you call me, gbé ẹ ṣe pé. Now, ló bá lóun ò fẹ́. Ńgbà tó di November, ọmọ ó rí i pé inú ti ń ga náà bá parí orin. Ẹ mọ̀ wọ́n ṣe baby shower. Baby shower wọn tán wá ṣe, I think baby shower yẹn bóyá ó dẹ̀ pé ó ń bọ́ sí bóyá bíi October, November. Ó bá dìwò báyìí pẹ̀lú òun àti Bella.
Nígbà ó di November, ẹ ṣẹ̀ṣẹ̀ parí baby shower, ọdẹ rọ́kọ ẹ bó ṣe ń wọ ẹ báyìí nígbà tẹ́ ẹ ṣe baby shower, ọkọ wa lọ gbé orin jáde. Orin wo ló gbé jáde ní November? November 12, November 22, sorry, November 22 ni Mohbad release audio Weekend. Let me show you the light is I will party, I will ṣe kínní kan. Marita be like Maria. Hey, àgọ́tọ́nu Joseph amabi Jésù. Bọ́ síbí. Marita be like Maria. A máa ṣe bó ṣe wù wá, kò ní ṣe wù. You no feel like sa o. And I dey pass a bad pass yá o. Eléyìí ò tí tó. Jẹ́ kó ga dáadáa. Oyún nu. Marita be like Maria. Ṣé ni mi dúró báyìí? Àgọ́tà ni ó dà pé Mohbad gbé kọ́ọ̀pù kan dání. Marita be like Maria. Àgọ́tọ́nu Joseph amabi Jésù. Marita be like Maria. A máa ṣe bó ṣe wù wá, kò ní ṣe wù. You no feel like sa o. June ni mo ti bá ẹ sùn last o. Ó dẹ̀ gbóyún wá ní August o. You no feel like sa o. Èmi gan sá lórí gan ju ẹ̀ lọ o. Torí pé orí bó ṣe máa ń send fídíò mi sí ẹ o, pé mi gan lá píọ́píọ́. Àwèrè ni wọ́n àjọ fit ara wa. Ọmọ wa gba lẹ́tà ìwèrè lèmi àti ẹ̀gá àjọ fit ara wa ni. Transformer tó ń pinna kiri ní Lẹ́kí. So possible ṣá. Nàìjíríà, ẹ̀yin oníwèé ìròyìn olórí burúkú tẹ̀ máa ń gbé ìròyìn òfò. Kíyàwó wà nínú heavy pregnancy tó parí baby shower, wọ́n parí baby shower. Aṣọ mi márùn-ún ń lọ kó fáyọ́nù tí ó bá ń lọ, n ò lè lọ nǹkan kan. Jẹ́ ń lóye. Toróyún wù mí máa ń dókè ni. Kéèyàn lóyún báyìí, kíkùn ga bọ̀hùn. Ọjọ́ máa bọ̀ wá sórí Facebook, ìwọ tó wà lórí TikTok máa bọ̀ wá sórí Facebook tí network bá ń jà yín dànù. Now, kéèyàn lóyún báyìí, kíkùn rí báyìí, August bíi tó wọ́ sẹ́ndì nù, September, October, November, bí oṣù 3, oyún wà lóṣù 3 sí 4, oṣù 4, oyún wà ní 4 months. Tọkọ dẹ̀ mọ̀ pé oyún yìí, lọ́kọ bá gbórin síta. So possible? Àbí Ṣàngó fẹ́ pa yín ni? Ṣùgbọ́n a rí tí Mohbad kọ ní October, ẹ jẹ́ àká, ẹ jẹ́ àkàbẹ̀, torí gbogbo tí Mohbad ló ń fèsì, ẹ jẹ́ ń kà fún yín. Tẹ́ni ọmọ ológo nọ̀sẹ̀ dáadáa, nọ̀sẹ̀ lẹ́ bí ẹni tí ó dá yún lẹ̀, nọ̀sẹ̀ lẹ́ bí ẹni tí ó dọ̀ mọ́lẹ̀, nọ̀sẹ̀ gbọ́ọ́rọ́. Marita be like Maria, àgọ́tọ́nu Joseph amabi Jésù. Marita be like Maria, àmàṣe bó ṣe wùwà kò ní ṣe wù. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìyẹn ń sọ fún ẹ pé Marita àwọn ó dàbí Joseph àti Maria. Kò sí problem, a máa ṣe bí ó ṣe wù wá náà. Yẹn mi pé wẹ́ we will do, a máa ṣe bó ṣe wù wá náà. Ṣe bóyún yẹn, má worry, a máa tọ́jú ẹ̀. Èmi mọ̀ pé mi kọ́ mo ní ṣá, ṣùgbọ́n a máa tọ́jú ẹ̀. Tó bá lèmi náà mo ní, ṣùgbọ́n orí mi ò dàrú, mi ò dẹ̀ yí lórí, kò dẹ̀ sí nǹkan kan lórí mi. Dáńgbálá ṣókò kò sí lágbárí mi. Mo dẹ̀ mọ tí ń ṣe, òun dẹ̀ síìkì, kò sí ní tó ṣe mí. No problem, a máa ṣe bó ṣe wù wá, kò dẹ̀ ní ṣe wù. But o ò lè parọ́ o, torí o ò lè check date. You no fit check am, you no fit check am. Mohbad ló kọrí o. Ẹ jẹ́ à play díẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé ẹ lọ gbé strike, ẹ lọ fún mi ní copyright, kò sí nǹkan kan. Ẹ jẹ́ à gbé weekend. Weekend dà? TikTok bọ́ síbí, ìwọ ló máa tètè wá, wọ́n máa ń tètè easy. Ẹ jẹ́ ká play weekend Mohbad. Ẹ jẹ́ ká play weekend. Mi ní lọ play tọ̀dọ̀ mi. So torí Mohbad ó ń purọ́, ó ń pẹpẹpẹ rọ́. So ó ní Mohbad, torí point ni mo máa mú, mi lè ka ọ̀rọ̀ ẹ tán lénìí. Mo kàn máa bẹ́ ẹ mú point kọ̀ọ̀kan, á wà ka gbogbo ẹ̀ lọ́la, á wà sanálì. Hallelujah, hallelujah, ẹ̀yin ọmọ ìjọ, ẹ hallelujah.
Hallelujah. Wùmí ní Mohbad ò béèrè paternity torí àní lè ka news rẹ̀ tó lọ́jọ́ ti lọ. Àmọ́ mú wá, á kàn mọ́ mú point kọ̀ọ̀kan tó wí, á ka gbogbo ẹ̀ lọ́la. Tá a bá wá ka gbogbo ẹ̀ tán, á tún gbẹ́rì wá, á máa kà á máa mẹ́rì wá ni. Ṣùgbọ́n ẹ̀rì tọ̀la èyí ń bá yín fà já báyìí látòrí app ni gbogbo gbogbo gbogbogbò tó lọ́jọ́ ti lọ. Now, hallelujah, hallelujah. Ẹ sì ń lé ní sí ẹ lè ṣàlélúyà ni, ẹ lè ṣàlélúyà, ẹ lè ṣàlélúyà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mú ìmọ̀ràn hallelujah yín kẹ́ ẹ. Mi ò rí yín kẹ́ ẹ ká hallelujah fa. Hallelujah, hallelujah ń orí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook dà? Hallelujah. Ẹ lè ká hallelujah, ẹ̀yin lẹ mọ̀. Hallelujah. Ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ lóyún ni. Nígbà bá lóyún tí mo wà ní oyún oṣù 3, kí n wá rọ́kùnrin tí sànpọ̀nà fẹ́ pa, kó wá lòun á gbórin wèrè báyìí jáde tó wá ń kọ́ fún mi pé Màríta bí láìkí Màríyá àgòtọ́nù Joseph amabi Jésù Liam, àgòtọ́nù Joseph amabi Jésù Liamidi, but you no be like Isa o, and I pass I bad pass you o. Èmi gángan lórí jù ẹ lọ ló ń jẹ́ bẹ́ẹ̀, torí pé you no fit check am o. So miss o mọ date tó miss period rẹ nígbà wo mo dúró, ọgbà wo ló gbóyún dé. Anyways, a máa ṣe bó ṣe wù wá, kò ní ṣe wù. Nọ́mbà ṣe bá ń wo kéèyàn wá jáde torí Mohbad, Wùmí said nínú according to bó ṣe wí. Ẹ dákun, ẹ jẹ́ ká padà lọ sórí n tó kọ. Point ni mò ń mú wá fún yín o, èmi kọ́ o, Wùmí ni o. Mo kàn máa kọ, mo kàn máa mú point wá. Ó ní the DNA issue is one that has brought tears to my eyes and pains to my heart, and my legal team has advised me not to dignify anyone who a response. However, I feel compelled to address the olóbùkún, to address misconception and arising from my silence. Ah! Wùmí ń gba pẹ́ẹ́pẹ́rọ́, Wùmí ló ń wà silent. Ìwọ ló pé bàbá ọkọ ẹ tó fún ní èpè. Wùmí, Wùmí ó ló silent. Ẹ dákun, ẹ jẹ́ àyín bẹ́ẹ̀ ń jẹ náà, àyín bẹ́ẹ̀ jẹ́. Wùmí ló ń silent. Wùmí ló ẹ mọ. Shut up, àǹtí Kẹ́mi, àǹtí rẹ̀, àǹtí Búkì ń bọ̀, àǹtí Tọ́pẹ́ ń bọ̀ o. Wùmí ní òun silent. Ẹ dákun, ẹ jẹ́ àyín bẹ́ẹ̀ jẹ́. Ó lóun silent torí pé legal team ní kò mọ́ sọ̀rọ̀. Ń bọ̀. Ń bọ̀ o, mi ń bọ̀ wá o. Ẹ bá ń like, love o. Wùmí ní òun silent. Mo fẹ́ kẹ́ ẹ bá ń gbọ́ bí.
Bàbá, ìyá ló sọ̀rọ̀. Bí kò bá pa ìyá rẹ̀ máa tóbi burúkú ni. Bí kò bá pa yín bàbá. Bí kò bá pa ìyá ẹ̀ máa tóbi burúkú ni. Títí ọmọbìnrin tí ọmọbìnrin ṣe fọ́ yìí. Tí ọmọbìnrin tí ọmọ ni. Tí ọmọbìnrin tí ọmọ ni. Ẹ̀ ní kú rẹ̀. Bàbá, tí ọmọbìnrin tẹ̀lé náà. Wọ́n sọ fún yín. Wọ́n mú ìyá tó ìgbà. Tí ọmọbìnrin tí ọmọ ni. Ẹ̀dá kọ́ ọmọ ìgbà kọ́kọ́ ní àbí.
Hallelujah, hallelujah. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah o, ẹ ké hallelujah o. Ẹni bá perí mi níbi igbe rárá làrá ń ké wọlẹ̀. Ẹni bá perí mi níbi igbe rárá làrá ń ké wọlẹ̀. Ẹni bá perí èmi tẹ́ni nígbé ibi kó máa bá yín nínú ilé yín. Èyí tó bá perí mi nírekíre kó máa jẹ́ sí gbogbo ibi tẹ́ bá ti ń perí mi níbi ibi lẹ́mọ̀ kí síà bá gbọ̀nrín bá sin ọjọ́ kù mí yẹ. Ikú yẹ̀ lórí mi tilétilé tọmọtọmọ, òfò yẹ̀ lórí mi àtàdánù, àgbówewú àgbófèrìgìjòbì. Ah, kò sí ní tẹ̀sí omi làwà àti dàsára. Ó yá, ẹ tó pè mí. Ẹ̀yin ará mi inú ilé, alẹ́lú alẹ́lò ṣe bẹ́ẹ̀ gbọ́n bí ó lóun wà silent.
Ẹ dákẹ́. Ìkan náà la play lẹ́ẹ̀kan. Eléyìí tá a play lẹ́ẹ̀kan, ẹ ti mọ̀ yún níbi tó ti sọ̀rọ̀ sẹ́mi pé ó lóun wà silent. Ẹ jẹ́ ká yín bẹ́ẹ̀ náà jẹ́. Àǹtí Tọ́pẹ́, ẹ ṣọ́ra yín, mi ò fẹ́ gbọ́yún náà sọ náà. Ó lóun wà silent o.
And also, please, I want to tell you all. There are some people that you people should not even please give relevance. That guy that you guys are listening to his voice note, ẹ jọ̀ọ́, tó ọ̀rẹ́ má ṣe bí pé ẹni máa platform yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó lè lọ fi bọ́ ọ̀pọ̀ mi lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry, please.
A lè lò ó, a lè lò ó. Ṣẹ̀gbọ́n tó wí, ó di ọ̀nà mélòó? Ìjọ tí dáwà kíláàsì náà pé ó di mélòó? Ó di mẹ́ta. Mo ti ka voice note ẹ lórí Facebook, á ti máa lọ bí mẹ́fà. Ó dẹ̀ kúrò pọ̀ wá silent. Abẹ́gilé yẹn kò work. United Nations, torítorí tí ló fi ń ṣe léyìn ẹgbẹ́gilé bẹ́ẹ̀. Mo mọ̀ pé you are watching me. She is lying, she is lying. Báyìí mo gbégilé, mo gbégilé ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí n bá ti bẹ́gilé báyìí, mo ti gbégilé nu. Ó yá, tún mú nọ́mbà mi wá. Ẹ mọ̀ gbọ́ o. Ó ní, "Let me clarify, there has never been any doubts or discussion about Liam paternity until my husband miss narrative circumstances circulating on social media. My husband never once questioned for paternity of our sunshine." Ẹ jẹ́ kí n tún wá tó bẹ́ẹ̀ ń play. United Nations, shut up your mouth, shut up your dirty mouth. United Nations, United Nations, please go and listen to Weekend song of Mohbad. Ń bọ́ o, ń bọ́ o, n tí màá fi sọ́rẹ́ o. Olórí burúkú wọn flag mọ́, ẹ̀rù wọn ń bá àwọn tó bá ti rí tẹ́ni ta. Ayé ayé ní òjà kú tẹ́ni ọmọ ológo ní òfìsì máa fi síá pa yín, síá ni ẹ máa flag ẹ̀ so, máa fi síá pa yín, síá máa fi síá pa yín. Ń bọ́ o, ń bọ́ o. Ẹ ní sórí ibú, ẹ ní sórí ibú, ẹ ní sórí ibú. Ẹ mọ́ play rẹ̀ mọ́ o, tọ́rọ́ lè lọ fẹ́ fọ́ ọkọ mi o. Ẹ ní sórí ibú. United Nations, before Mohbad wasn't okay. Mohbad ò wà dáadáa. He always doubting Mohbad, Wunmi paternity. And then because Naira Marley himself and Marlians record know that Mohbad's Wunmi's pregnant is not belong to Mohbad. That is why Tunde, the Tunde, Naira Marley's brother, that is the manager to Mohbad, always said when Wunmi brought this òyìnbó ẹgbẹ́ ẹ̀fẹ̀ ìbílẹ̀ tí Wunmi gbé pregnancy dé, when Wunmi bringing pregnant, ah, èbó to wá fún Mohbad ní àwọn Túndé wá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀ nọ́mbàrà wọn sọ pé oyún tí ì soyún Mohbad, the pregnant that is not belong to Mohbad, that in the gbogbo ẹ̀ ní Wunmi gbé wá, and Mohbad is taking care of that pregnant, but Mohbad isn't happy. Mohbad wasn't happy about the pregnancy now. And Mohbad heard that because someone told Mohbad that Tunde is saying something, he's talking behind Mohbad, because Mohbad, Tunde is the PA. Tunde is the man. Sorry, Tẹ́ni mọ́sọ̀ òyìnbó, òyìnbó pa ọ́. Ọ wà nínú ọmọ oko ọdẹ, ọ ti já ìlà tójú ọwá lọ́sẹ̀bó lẹ́nìí, ọ ti ṣèbó díẹ̀ lánàá, èbó tèní yóò mọ tàbọn o. Dákun, sọ Yorùbá. Ó dà, ẹ máa bá mi interpret rẹ̀ fún United Nations. My interpreter máa bá mi interpret rẹ̀. Ẹ bá mi tán United Nations, UN, ìjọba àgbáyé, on your interpretation, because òyìnbó mi, mo ti wà nínú oko, I cannot say it's àmọ́ fún tán now. Nígbà tí Wùmí gbóyún dé, àwọn Túndé máa ń ṣe yẹ̀yẹ́ tó rán mọ̀ wípé Wùmí ò sí pẹ̀lú Mohbad lẹ́tọ̀ọ́jọ́ pípẹ́, ó ti sá lọ bí oṣù kan méjì tí Mohbad fi gbé orin jáde. Inú ilé Naira Marley ló sì wà, kò kàn gbé nínú ilé nìbọ̀ tó sì wà lọ́ndà Marlians. Nígbà tó wá yá, Túndé wọ́n dẹ̀ rí bí Mohbad ṣe ń ṣe, pé bí Wùmí ṣe ń control, wọ́n dẹ̀ mọ̀ pé Mohbad kan ló lóyún.
Tó ní Mohbad jẹ̀ ní kò ní tí ó ṣe bí ìgbà tán bá ti kó bọ́ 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 lọ́wọ́, ó ń ṣe bí ọ̀dẹ̀ gọ̀súgọ̀sú ni, bí àgùntàn ẹ̀ mọ àwọn adìyẹ Gíríìkì tó máa ń tóbi yẹn tó ń pè umbrella. Bẹ́ẹ̀ ni Mohbad ṣe ń ṣe sí Wùmí. Now làwọn Túndé bá ń sọ̀rọ̀ yẹn nínú ilé Marlians lọ́hùn, nínú ilé gangan lọ́dọ̀ Naira Marley, pé Wùmí ló ń control Mohbad o, oyún tó wà nù rẹ̀ gan ń kọ́ lónìí o, àmọ́ ibi tó ti gbé wá. So ó kò dẹ̀ sọ̀rọ̀. Bí Mohbad ṣe gbọ́ pé wọ́n ní obìnrin ló ń control, torí Mohbad ní ẹni tó ní trauma, ìrònú ń bẹ lára rẹ̀ wá, trauma oníwó wà traumatize, so inú rẹ̀ ru ni gbọ̀n bí ẹni tó ti mọ̀ gógóró yó, nínú ẹ̀ bá rú gbọ̀n, bó ṣe fọ́n lọ lé Naira Marley nu, ló bá lọ confront Túndé. "Túndé, kí ló dé tó fi sọ yẹn fẹ́mi pé obìnrin ni mò ń gẹ̀ẹ́sì obìnrin? So ọmọ tí mò ń ṣe ni, báwo ló ṣe máa sọ fún mi pé obìnrin ló ń control mi? How can you say that the woman is controlling me? Do you know what I'm doing? Do you know what I'm saying? That girl, mo fẹ́ fi ṣẹlẹ́yà ni. That lady, mo fẹ́ fi ṣẹ̀sín ni. Just leave her, she thinks she's wise." Naira Marley bá mú, bó ṣe fún un ní gbàdúnú gbọ́gà, bí Túndé ṣe wọ́n ṣe tú ajálẹ̀ fún un, wọ́n fẹ́ lu Mohbad pàjọ́ náà. Ọ̀rọ̀ yẹn wá dùn Mohbad àti tí Wùmí ń ṣe lọ́wọ́, tó rọ́mọ yẹn tún délé, tó yẹ kí Wùmí tún fún un lọ́kàn balẹ̀, ó lọ dá nítorí tiẹ̀ ní o. Wùmí tún gbé, Mohbad bá kọ lẹ́tà jáde ní October 6, October 6, 2022 at 13:35 p.m., at 13:35 p.m., six ní dédé aago ní six on the 6th of October 2022. Go and check Mohbad's Instagram. He said, "I have decided to speak no further on this. However, and I will let this matter be handled going forward my representative. I will focus on getting back my full strength and sound health so that I can continue to tell my story through my music. I can continue to tell my story through my music." Ó wá di November, this is October 6, November 20 kínú, November 11, November 11, ibẹ̀ ni Mohbad ti gbé Weekend jáde. Wunmi said Mohbad has never, and there is nowhere Mohbad asked for paternity or argued about the Liam pregnancy. Now I want you to listen to Weekend again. After the Mohbad wrote this kinní kan, gbogbo eléyìí mọ̀ wébo tó kọ lẹ́tà yìí jáde pé tó ń bá farabalẹ̀ tára ń yá, òun máa sọ gbogbo ìtàn gbésí ayé òun nínú gbogbo orin tó ń bá ti ń kọ jáde. Orin tó ń bá ti wá kọdà kọ lẹ́yìn October yìí o, gbogbo orin tẹ́ ẹ bá ti padà ń gbọ́ lẹ́yìn October yìí tó bá jáde láti November 1, gbogbo ìtàn gbésí ayé òun, ohun tó ti ń ṣe òun lọ́jọ́ pípẹ́, òun ló máa máa sọ nínú rẹ̀. One orin tó gbé jáde lẹ́yìn story yìí ó ní Weekend. Ẹ jẹ́ a gbọ́. A fọwọ́ bẹ̀rẹ̀ síwájú. Oyún mi dà? Oyún mi. Kára gbá fún ọ, ká bẹ́ sú ẹ fún ẹ. Ìwọ ní Mohbad o kò béèrè fún paternity. Tó bá tún wá fẹ́ béèrè fún paternity nǹkan, tó bá tún wá fẹ́ béèrè fún paternity nǹkan, eléyìí tó béèrè fún kì í ṣe paternity, kì í ṣe paternity ní. This is paternity, Miss Mrs Woman, paternity ni orin tó ṣe. Ẹlẹ́ẹ̀kejì, Mohbad bá parí náà, bá ní kì í ṣe, wọ́n bá ní kì í ṣe Mohbad ló ń bá wí o. Ẹ̀yin ará mi nínú ilé, wọ́n ní Mohbad kọ́ ni Wùmí ń bá wí ń bí. Wọ́n ní kì í ṣe Mohbad ló ń bá sọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe Wùmí ni Mohbad ń bá wí. Ẹ jẹ́ ń wá sáré gbé yín tírábàyè níwọ̀nba. Ẹ jẹ́ ń gbé yín kẹ́ ẹ lọ gà sọ́lọ́, sáma gà sọ́lọ́, ọmọ ológo sáma gà sọ́lọ́. Ẹ jẹ́ ń bá yín sáré play díẹ̀. Ẹ jẹ́ yín díẹ̀ jẹ́ fún yín bí lẹ́nìí. Ẹ jẹ́ ká jọ gbọ́. Mohbad, wọ́n ní kí sóun ní bá wí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi listen sórin, ẹ bá ń listen sí fídíò yìí.
The song.
For Weekend.
Yeah.
So how do I go about that? I will say
The lyrics.
Ẹ dákun, sóò mi ń jáde? Ṣé fídíò yẹn ń jáde? Ṣé òun yẹn ń jáde? Ẹ bá ń béèrè wò ó náà rèé, fídíò náà rèé. Ẹ jẹ́ ò bóyá kí n fi sí back camera, bóyá ó lè lọ sí back camera. Yeah, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa wo fídíò náà àti ṣe náà ń bí báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa wo fídíò náà. Fídíò náà rèé, sẹ́yìn tèmi ń wò ó. Now ń bọ̀, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo fídíò náà. Ṣé ẹ̀ ń rí? Ẹ̀ ń rí àbẹ́ ẹ̀ rí? Ẹ bá ń listen sí fídíò yìí.
Lyrics.
You just talk about it like to a certain part and you explain what that part means to you and what you want people to take away from it.
Okay. Let me start from the middle part where I said, Marita be like Maria, I could turn Joseph and I be Jesus. That means Marita looks like Mary in the Bible. Okay, I will turn to Joseph. Then we have a child.
Ẹ̀yin ará mi nínú ilé, ṣé ẹ listen sí tí Wùmí? Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ṣé ẹ gbọ́? Wùmí said Mohbad has never asked or doubt. Ẹ máa gbọ́ o, ẹ bá ń sọ fún United Nations, ẹ̀yin tẹ́ ẹ mèbó, tẹ́ ẹ lè ṣèbó, tẹ́ ẹ lè kà á dáadáa, ohun tí Wùmí kọ́ ń bí, ẹ wà bá ń sọ léèbó, ẹ bá ń kà síbẹ̀, ẹ bá ń kọ́ síbẹ̀, ẹ kọ́ sábẹ́ comment section mi, ẹ bá ń kọ United Nations, Wùmí is lying o, Mohbad doubt rẹ̀ o. Tí ò bá sure fún United Nations, kó lọ listening sí Weekend song and my and blessing, My Child. There is a song tí Mohbad kọ, My Child, ọmọ mi is the title of the song. If my network on TikTok is not good, come to my Facebook page, tí Tenny Omologo TV. Come to my Facebook, come to my Facebook page, Tenny Omologo TV. They are flagging you, they are flagging Facebook kame because they know Tenny Omologo is ọ̀gá gbogbo yín lórí social media. That's why they, because ọmọ pé mi analysis mi máa bá dẹ̀ sí. Now, ohun tí Wùmí sọnù o, ẹ bá ń kọ́ sí comment section yín tẹ́ gbé èbó dáadáa. Mohbad ń parọ́ o, Mohbad, Wùmí ń parọ́ o, Wùmí ń pa pẹpẹ rọ́ o, Mohbad doubt o. Ẹ bá mi kọ òyìnbó rẹ̀ síbẹ̀, bá ń sí ààrẹ dànù kó lọ, ẹ bó kó lọ fàáfàá. United Nations, ẹ bá ń kọ́ lóyìnbó, ẹ má kọ UN lásán, ẹ kọ United Nations, ìjọba àgbáyé, come and listening. Wùmí sọ pé ẹ bá ń kọ orúkọ Wùmí kọ́, ẹ bá mi fa orúkọ rẹ̀ já. Adébánjọ Ọmọwùmí Cynthia, Cynthia Ọmọwùmí Adébánjọ. Mohbad's wife said, said o, said o, said o. Ó ní, "Let me clarify, there has never been any doubt or discussion about Liam's paternity until my husband demise. It is disheartening to hear false narrative circulating on social media. My husband never for once questioning the paternity of our sunshine during his life." Now, ẹ wàá kọ pé United Nations, Wunmi is lying. Wunmi is lying. When the Wunmi said this, and I want to prove that Mohbad asked and talk, and I say a lot of things and discuss and ask for paternity. Mohbad know that that boy is not belong to him. Even if the boy is belong to Mohbad, Mohbad has already doubting, doubted gan pẹ̀lú Liam with this proof. This is the proof. This is the evidence that Mohbad doubting Liam's paternity. This is the evidence. This is the proof that Mohbad doubts, doubt àbí doubting àti doubted, ẹ̀mẹ́lẹ̀ tó bá correct kẹlẹ̀ pọ̀ yá kẹlẹ̀ pọ̀. Mohbad doubt, mo ń gbẹ́kẹ̀ máa gbọ́ mi o. Mohbad doubted Liam paternity. Wunmi is lying.
Now, listening to this interview. This is Mohbad interview. He did this interview. This Mohbad, this interview is on the 22, sorry, on the 12th of December. On the 12th of December, Mohbad released a Wicked song on the 22nd of November. On the 22nd of November. Now, and he did the interview on the 12th of November, on the 12th of December 2022, when Wunmi was still in pregnancy. I think five pregnant. Ọkọ mi wà nú, ó fún mi lóyún, mo dẹ̀ wà nú oyún oṣù 5. Ọkọ mi wá kọ orin síta wípé Wicked. Now, listening to interview, the interview of Mohbad, ẹ máa gbọ́, ṣé ń gbọ́?
A breakdown. So this is your camera. So
Breakdown.
Do a breakdown of the song.
For Weekend.
Yeah.
Yeah.
So how do I go about that? I will say
The lyrics.
You just talk about it like to a certain part, and you explain what that part means to you and what you want people take away from that part.
Okay. Let me start from the middle part where I said, Marita be like Maria, I go turn Joseph and be Jason. That means Marita looks like Mary in the Bible. Okay, I will turn to Joseph. Then we have a child.
Mohbad ní wọ́n ní kó sọ orin tá à ń sọ nípa rẹ̀ yẹn, orin tá à ń sọ nípa rẹ̀ yẹn, wọ́n ní kí Mohbad kó sọ ìtumọ̀ orin tó kọ yẹn, that Wicked, tó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ lóyún. Wọ́n wá rí orin tó kọ jáde, wọ́n ní kó sọ orin yẹn, kí ni ìtumọ̀ rẹ̀, kí ni meaning rẹ̀? Ó wá ló mean a lot to him. That song means a lot to him. That Wicked song means a lot to him. Now, because Mohbad asked for paternity and he doubted the boy paternity and pregnancy, àbí gbogbo ẹ̀mẹ́wẹ́lẹ̀ tó correct ká, ó wá ní nínú orin yẹn o, òun turn ara to Joseph and Maria. He said he turned himself to Joseph and Maria. His marriage turned to Joseph and Maria, and him turned to Joseph. Now Wunmi is Maria now, and because of pé Wunmi is Maria, now they have a child, that is Jesus. They have a Jesus. Who is Jesus? Liamid. Liamid is Jesus. And you say Mohbad did not doubt him. God go punish your mouth. Kò ní bẹ́ẹ̀ sún ẹ fún ẹ. Mohbad wo ni ò doubt oyún? Kò doubt ẹ. Ẹ tún wá gbọ́ mi o, ẹ tún wá gbọ́ mi o. Another song, ẹ bá mi gbọ́ o. Nígbà tó ń ṣe ìgbéyàwó tipátipá fún Mohbad ní wọ́n ṣe introduction ní January. January náà ṣe introduction. Ó wá di January 30, January 30 bí 31st ni Mohbad bá tó release another song jáde. Ọmọ àlè lọmọ, ó ba ayé ẹ̀ jẹ́ kó tó lọ. Ó mọ̀ pé olóbùkún nìran yín, ó mọ̀ pé ìran àpọ̀kọ̀jẹ ní ìran yín ò dáa. Liamid, Liamid, Lamidi, Liamid, Liam yọmọ mọ̀ ń pa pẹpẹrọ. Ẹ jẹ́ ká tún gbọ́ orin mi. Wọ́n ṣègbéyàwó tipátipá ní gbàrà tí Mohbad ṣe orin yẹn, Mohbad wá ṣe interview. Ibẹ̀ lẹ́rù ti bà Mrs Jezebel. Ẹ̀rù bà Jezebel gan. Ah, Jezebel ń gbọ̀n ni pé bọ̀bọ́ ìtì fẹ́ ba yé òun jẹ́ o, bọ̀bọ́ ìfẹ́ ba yé òun jẹ́ o. Irú orin ibú wo ló kọ yìí? Ó tún wá lọ ṣe interview pé Marita be like Maria. Ah, orin tó jẹ́ pé àwọn ayé máa rò wípé bóyá ó kàn kọ́ lásán ni. Ó tún wá ṣe interview pé ó mí èlò torí tó ti ń go through, tó ó ní tó ti ń go through for long time, tó ti ń go through ọ̀rọ̀ pé ará àtakọ́ ló pa Mohbad. Ìfẹ́, love kill Mohbad, ìfẹ́ ló pa. Eléri ibú ọ̀tọ̀ lógún ti ta pákọ̀kọ̀ tí ń lé níta, ìdá oró gan tó ń bẹ nínú ilé. Pé mọ́ ní tọkọ bá ń tógun bá ń lé ọkọ ń ta, ṣebí inú ilé ló yẹ kó máa tù lọ́kàn? Inú ilé gan gbóná ju ti ogun tí ilé gan ju tìta lọ.
Ogun tí Wùmí ń gbé sùn nínú àyà nínú ilé, ó ju ogun tìta lọ. Ẹ jẹ́ ká gbọ́. Ọmọ mi, ọmọ mi Mohbad ni o. Ọmọ mi Mohbad, ẹ máa gbọ́ o.
She love me, I love her too. Bad girl, no get.
Kó sí lọ. United Nations, ìjọba àgbáyé, I want you to listen to this song again. This is another song. Wunmi do the engagement on the 30, no, on January 2023, and Mohbad released this song on the 30 of January 2023, the same month tí wọ́n ṣe introduction ìgbéyàwó tipátipá. Kéèyàn ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán, kéèyàn ṣègbéyàwó tán, kọ́kọ́ wá release, tíyàwó sì wà nú oyún, heavy pregnant, heavy pregnant, kọ́kọ́ wá máa release irú orin báyìí jáde. Ẹ jẹ́ ká gbọ́ orin náà.
She love me, I love her too. Bad girl, no get that too. Call me for after two. I no dey sleep like ODG. She sweet like a vanilla. Yourself pẹ̀lú Maria.
Ará àdúgbò, á lè lò ó, á lè lò ó, á lè lò ó. Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? Á lè lò ó. Ṣé ẹ ń gbọ́ mi, ẹ̀yin tèmi? Á lè lò ó. Nígbà tí ìyàwó ń bẹ nínú heavy pregnancy, kẹ́dà tí ikùn ṣe báyìí, tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó tipátipá tán ní January, wọ́n ṣe introduction wọn ní January 2023, ọkọ wa release irú orin ní January 30, 2023. Ẹ jẹ́ àtúngbọ́. Shut up, shut up. Ìwọ náà ló kúkú, ìwọ náà ló kó bára rẹ, ọmọ burúkú. Ìwọ náà lọ ní pé ìwọ náà ló kọrin àbá ti gbọ́ nígbà náà. She says she use kayamata, but it is not their matter. Ìwọ náà lọ ní kì í ṣe matter wa lásìkò tó yẹ ká gbẹ́ lẹ̀ ẹ́, àsìkò tó yẹ ká jà fún ẹ, ọ ní it's not our matter. They say she use kayamata, but it's not their matter. Ọ ní kì í ṣe matter wa. Ó shut up your mouth. Kí n bá ti fẹ́ sọ̀rọ̀, kó máa dákẹ́ dá padà. Shut up. Mo ní o shut up. Ìwọ náà ló ní kì í ṣe matter wa. Á lè lò ó. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ bá ń gbọ́wọ́lé love àti like, ayé yìí ò ní dojúrú. Á lè lò ó. Hallelujah. Òun rèé, pregnancy mi, pregnancy mi nu. Nígbà tí ìyàwó wà ní heavy pregnancy, wọ́n ṣègbéyàwó wọn ní January 2023. Ọkọ wa release orin ní January 30, 2023. Ẹ̀dẹ̀ ní ìṣògo, ẹ̀dẹ̀ ní wọn béèrè fún paternity. They ask for paternity, they ask for it. I dey have blocked your gift account. I sent you gifts of 120 kìíní kan and reply I got was something wrong sending. I never got the reply. Wá o, ẹni sùúrù o, mò ń bọ̀ o. I have kìlẹ̀ kí ni wí ń bọ̀. I dey have blocked your gift. Anyways, don't distract me. If you want to block my gift, block it. I don't know you. Don't give me. Sílẹ̀ máa sọ pé ẹ fún yàn gift. Get out. Ẹ fún mi ní nǹkan kan lórí burúkú.
She love me, I love her too. Bad girl, no get that too. Call me for after two. I no dey sleep like ODG. She sweet like a vanilla. Yourself pẹ̀lú Maria.
United Nations, á lè lò ó. Ẹ̀yin ọmọ ìjọ mi, á lè lò ó. Joseph pẹ̀lú Maria, another orin. Ó kọ Joseph pẹ̀lú Maria kan ní December, November. Ó tún ṣe interview rẹ̀ ní December 12. Joseph pẹ̀lú Maria, I sabi her for my area. United Nations. Kí ni ìtumọ̀ Joseph àti Maria? Àdèmà bí Jésù. Aliamid is Jesus. And you said Mohbad has never asked for the paternity of your child. You are a liar. Òun pa pẹ̀pẹ̀rọ. Go and do the DNA. If they sure for you. If they sure for you. Èmi mọ̀ pé àwọn tó sọ̀rọ̀ àǹdí bàbá Mohbad gan, wọ́n ń fọ bàbá Mohbad sẹ́yìn because most of people gan come out trust anybody. Bí ò bá wọ́n kí bàbá Mohbad ṣe DNA test, kó travel lọ, bá lọ, kó lè lọ gba Ghana lọ, kó lọ Ghana, kó lọ ṣe DNA yẹn ní Ghana. Lọ sí Ghana tàbí kó gba Kútọ́nù lọ, lọ sí ní Kútọ́nù. Ọ lè wọ mọ́tò lọ sí Kútọ́nù, gbàdúrà kó lọ Kútọ́nù. Bàbá Mohbad lọ sí DNA láì sọ fún ẹ̀dẹ̀ Ọlọ́run kan, gbàbẹ̀ lọ́mọ sọ fún ẹnì kankan. Trust nobody, trust nobody. Kán gbé lọ́bẹ̀ lọ́gbàá dókítà tó máa lò tán bá lọ gbẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́ ńkọ́? Àwọn tó bá lọ mú dání, tó bá lọ kó lọ, táwọn bá ti lọ lọ sọ fún wọn ńkọ́? Lọ sí nǹkan ìfúnra ẹ̀ láì sọ fọ́dọ̀ Ọlọ́run. Gbé lọ́ọ̀yà lọ kó gbà á lọ sí ní Kútọ́nù tàbí kó gba Ghana lọ. We will pay for that. Go and do the DNA. Ọmọ ẹ̀ doubt ẹ̀, ó doubt oyún, ó doubt rẹ̀ nínú orin, ó doubt rẹ̀, ó doubt oyún. Ọba flag Tẹ́ni Ọmọ Ológo. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, wọ́n ti report mi torí pé ìforíbalẹ̀ fún bàbá wọn kò ní yẹ gbogbo wọn. Ẹ jẹ́ àtúngbọ́.
Money. She love me, I love her too. Bad girl, no get tattoo. Call me for after two. And this sleep like OJT. She sweet like a vanilla. Yourself pẹ̀lú Maria.
I sabi her for my area. Joseph pẹ̀lú Maria míì tún ló tún jáde yìí o. Wùmí ọ̀sìn ní Mohbad ò béèrè fún paternity. Á lè lò ó, á lè lò ó. Ẹ̀yin ọmọ ìjọ yìí, ẹ hallelujah. Ẹ̀yin ọmọ ìjọ mi, ẹ hallelujah. Sẹ́ẹ̀ lè bá ń hallelujah rẹpẹtẹ? Tó bá ti mọ̀ pé network TikTok ń ṣe dáadáa, máa bọ̀ wá sórí Facebook Tẹ́ni Ọmọ Ológo TV. Àyàmú díẹ̀, máa bọ̀ wá sórí Tẹ́ni Ọmọ Ológo TV lórí Facebook. Tí TikTok bá ń gbé ẹ, tó o bá gbádùn ètò, tó bá rí i pé bó ṣe ń wò ó, you are not enjoying it, bí network ṣe ń pa fúfúfúfú, come to my Facebook page. You will understand and you will listen. Gbogbo rẹ̀ máa lọ fíefíe. Now, ṣé ẹ ti gbọ́ another one o tíyàwó táyà ṣe introduction tán nínú oṣù kan náà? Àlóyún ìṣe Joseph àti Maria lèmi àti ẹ. Ẹ bá àgbà mọ́tò bíi 20 bíi 30, àní Joseph àti Maria lèmi àti ẹ. Joseph àti Maria lèmi àti ẹ, torí mo sàbí ẹ for my area. Lóòótọ́, ó sweet vanilla, ó máa make me sick ní bíi malaria. Pàdí mi tó lodò yẹn o, pàdí mi, èmi mo lodò yẹn o, tó jẹ́ jajẹ. Pàdí mi tó jẹ́ jajẹ, ọmọ àlè ni Mohbad. Ẹjẹ́ àgbọ̀ síwájú.
Like I do. Tie me like my Many of my shit.
Irọ́.
Ó lè kú, ó lè kú. Fún mi ẹja. Mo lè pa Titus, mo lè pa Kòdé. Sabi her for my area. They make me sick like malaria. Pàdé mi kò jẹ́ jàjẹ́. Ajẹ́ gbọ́ kó lè dùn mí. Torí mi mo lódò yẹn. Mo dẹ̀ lè pẹja tó bá wọn.
A lè lò ó. Ẹ̀yin ọmọ ìjọ, ẹ̀ka hallelujah. Ẹ jẹun flag yín tẹ́ nílò ga gbogbo wọn lórí social media, tó wọ́n mọ̀ pé analysis mi lè ó lè bẹ́ orí wọn sí ìdí ògùn fẹ́wù. Wọ́n mọ̀ pé analysis tèmi bá dẹ́ sí èyí mọ̀ wá pẹ̀lú date àtẹ̀rí ni. Date àtẹ̀rí ò gbúdọ̀ mọ́ sínú show tèmi. Ó máa wá date ẹ̀rí àti mọ̀ fi gùn. You are on pa pẹpẹ rọ́. Wùmí ló sọ báwọn o. Ó ní Mohbad ò béèrè fún paternity ọmọ. Orin eléyìí is asking for paternity, is for doubting of your Jésù tó wà nínú ẹ̀ ń gbà náà. Ó wá ní, ó wá dà pé ó ní, ẹ máa gbọ́, "My husband has never once questioned for paternity of our son side during his lifetime." Ó ń parọ́. Kí náà ló ṣẹlẹ̀ nínú mọ́tò tán lẹ́ẹ̀jọ́ ń jà, tí Mohbad ti ń sọ pé òun kọ́ ló ń lóyún, òun kọ́ ló ń lọ ọmọ, ọmọ tó wà lọ́wọ́ ọmọ tí Mohbad bá tí ò bá béèrè fún paternity, báwo ni ó ṣe lóun fẹ́ ju ọmọ nù sínú tómi lámbíríìjì? Á lè lò ó. Ńgbà tán débùté mẹ́ta, wọ́n ní Mohbad fẹ́ sọ ọmọ nù sínú omi, ọmọ tó bí tí ó béèrè fún paternity. Ẹ Ọmọ tí ó béèrè fún paternity rẹ̀, ọmọ ọlọ́mọ tó wáyé tiẹ̀ tí ò sí tó kàn án, tí Wùmí fojú ọmọ ọlọ́mọ rí rẹ́dẹ̀rẹ́dẹ́, ọmọ sì fine, ká má parọ́. Liam fine, ọmọ ń fine pọ̀. Eléri ibú kò yẹ kó gbarú ọ̀dọ̀ ẹ̀yin olóṣó family wa. Sóun ló lọ́mọ lálọ́ máa ju ọmọ tó dẹ̀ mọ̀ pé òun ò lọ́mọ kankan bì kankan, kò ní ọmọ kankan. Ó yá lórí iyún náà. Kí ni tá a fi máa ń kọ́? Kí ni dà? Ó rèé bọ̀. Kí ni ó yá àtúngbégi léyìn náà. Irọ́ ló wà ń bẹ̀ yẹn, irọ́ ló wà ń díẹ̀, irọ́ ló pa, irọ́ ló pa. Àti gbégilé níbi tọ́lọ́mọdé àti gbégilé àbí? Irọ́ ló pa, irọ́ ló pa. Now Wùmí ní ó ní voice note, á padà kàyókù, á padà fàájà lọ́la, àkànfẹ́ mú pépèpé. Ó ní ó tún kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká kabẹ̀, ẹ jẹ́ ká kabẹ̀ ń bọ̀ o. Ṣébí ni ń bọ̀. Mohbad who have the third medical treatment after injuries, kìnìkan kìnìkan gbáládò gèrò wá wọjà. I know a lot, but they won't allow me to speak my truth. Your favourite fake activists and bloggers can continue defaming me. Kò ní yẹ, kò ní bẹ́ẹ̀ sùn ẹ fún ẹ. Èmi ló ń bá wípé activist, èmi ń defame ẹ níbi tó èmi ò defame ẹ rí ni mo mú wá. I have never once defame you. Àmọ́ Wùmí baby olóso family, mi ò defame ẹ. Èmi ń defame èèyàn, èmi ń defame èèyàn, bó ní ti defame rẹ, èmi ń defame èèyàn tèmi. Ẹ̀rí ni ntọ́kọ ẹ̀ sì sọ ni mo gbé wá. Ọ̀rọ̀ tọ́kọ ẹ̀ sọ ńlá mú wá, amúwá pẹ̀lẹ́ rí ohun ọkọ rẹ̀ sà ni ọkọ rẹ̀ tó ṣe interview ọkọ rẹ̀ lásọ. Ẹ dákun, ẹ jẹ́ a gbọ́, ẹ jẹ́ a gbọ́ o, ẹ jẹ́ a gbọ́ bẹ́ẹ̀ o, ẹ máa gbọ́ o. Padà wá, padà wó wá gbowó.
So a breakdown. So this is your camera. So
Just a breakdown.
Do a breakdown of the song.
For Weekend. Yeah.
Yeah.
So how do I go about it? I will say You just talk about it like to a certain part and you explain what that part means to you and what you want to take away from that part.
The lyrics.
Okay. Let me start from the middle part where I said, Marita be like you, Maria. I could turn Joseph and be Jesus. That means Marita looks like Mary in the Bible. Okay, I will turn to Joseph. Then we have a child.
Ọtí tó bá ń, ọtí tó bá ń yá jẹ́ níwọ náà á lè lò ó. Ẹ̀yin ọmọ ìjọ á lè lò ó. Ẹ̀yin ọmọ ìjọ mi, hallelujah o. Ẹ dákun, sẹ́mi mo dá toró ní activist bàbá Mohbad àti blogger, ó ní wọ́n ń defame òun. Am I the one defame you? I am not the one. Your ọkọ defame you before, toró ti ní pé kí it's not our matter, but now it's our matter. It's not their matter. We dey say she get juju, she use juju, she use kayamata, but it's not their matter. Now it turn to our matter. Kò jẹ́ ká lè sùn, kò jẹ́ ká lè wo, kò jẹ́ ká lè ṣe nǹkan, ká lè jẹun. Bàbá yàgbẹ́ gan, á tún mú fóònù lọ toilet, bóyá Mohbad tún ti jí ń bì kàbọ́n tún ti sọ̀rọ̀ Mohbad ń bì kílódé tó fẹ́ ya tẹ́ ní ọmọ ológo ní wèrè. Ẹ dákun, àbẹ́ẹ̀ rí Wùmí ló ń sọ yún fẹ́mi o. Ó lé mi activist ń purọ́. Wùmí, ibo mo ti purọ́ mú ẹ? Ṣé ẹ jà bẹ́ẹ̀ jà nù lé ẹ ń jà torí sẹ́ tèmi ni mo fọ́, mo tún fìrírí rẹ jáde. Ẹ jà lórí visa Canada, bẹ́ẹ̀ jà lórí visa Canada. Ó sọ àbó ó sọ, àtúnmẹ́rin rẹ̀ náà wá o, tó máa fẹ́ yẹpẹyẹpẹ. Ẹjà ẹjà nulẹ̀, ẹjà lórí visa Canada. Àtijọ́ tí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀ ti jẹ́.